Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ultimate níbi àdúrà màmá tó bí K1 The Ultimate. Àkọ́kọ́, mo appreciate, mo dúpẹ́ lọ́wọ́ Máyégún fún àpọ́nlé tó fún mi. Máyégún sọ fún mi pé màmá mi ti lọ, ẹ wà lára àwọn tó wà ń po màmá mi ń sìn o. Màmá mi máa ń bá mi sọ̀rọ̀ tọkàn mi máa ń kọ̀. Ẹ̀yin náà ẹ máa bá mi sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ tí mo mọ̀ yín mọ̀, ẹ máa bá mi sọ, èmi náà sì máa tẹ̀lé. Mo ṣàdéhùn pé màá máa gbọ́.
Allah.
Máyégún General, àdéhùn tẹ́ ṣe, ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí.
Oh.
Iṣẹ́ tí wá bẹ̀rẹ̀, iṣẹ́ tẹ́ ẹ gbé lé mi lọ́wọ́. Àkọ́kọ́ duty yẹn ni mo fẹ́ discharge, kọ́lọ̀ mọ́jì ó dìjà. Bọ́ bá sì dìjà, kò sí ní tó burú ń bẹ̀.
Oh.
Mo wá shock nígbà tí mo kúrò nílé Alhaji Wasiu tán, tí mo rí táwọn yẹn ń play fídíò kan wípé àwọn àáfàá ganu sílẹ̀. Ah, mo ní àní débi ìjókòó yìí lọ́la o, ganu sílẹ̀ kẹ̀. Ó bí mi nínú ọkàn mi lára, àmọ́ ńgbà tó yá ìdánimọ̀rẹ́wò kánátìlá òfin kọ̀rọ̀.
ففي كل شيء له عبرة.
Téèyàn bá jẹ́ ẹni tó máa ń ronú jinlẹ̀.
ففي كل شيء له عبرة.
Téèyàn bá jẹ́ ẹni tó máa ń ronú jinlẹ̀, yóò máa do justice sí gbogbo nǹkan.
إذا المرء كانت
Mo bọ̀, mo wá rò ó. Ẹgbọ́n náà, ọ̀rọ̀ tí wọ́n ní Wàsíù Àyìndé sọ yìí, ah, ah. Ṣé gbangba ta ló ti sọ ni àbí kọ̀rọ̀ yàrá?
Allah.
Mo wá rí i pé indoor discussion pẹ̀lẹ́ nìkan ni. Kódà tone tó fi ń sọ, kò sọ ní tone tó loud, ọ̀ ń sọ jẹ́jẹ́ ni. Àwọn àfáà wọn lọ lé bàbá mi náà wá ganu sí, ó ń sọ ní jẹ́jẹ́. Lẹ́yìn ọba sọ pé àwọn àfáà alátẹnujẹ, ńjọ́ mo ti mọ Wàsíù Àyìndé, ₦1 mi ìgbà yìí lọ́wọ́ ẹ̀.
Allah.
Bọ́ bá nà sí mi, mi ò ń gbà, máa yàtọ̀ fún àwọn tí mo bá bá ń bẹ̀ ni. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn, èèyàn ń sẹlọ́run ní kọ̀rọ̀ yàrá ẹ lọ dáràn, bọ́ bá sẹlọ́run ní gbangba àtàsá ni ó káyọ̀ parẹ́ ni.
Allah.
Indoor discussion ló ní pẹ̀lẹ́ nìkan. Ẹ kọ́ àwọn kan ni wọ́n gbé kinní yẹn jáde. Ẹ máa bá mi tẹ like and love.
إذا المرء كانت له فكرة ففي كل شيء له عبرة.
Àwọn kan ni wọ́n wá lọ gé ọwọ́ bí ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n wá ń repeat ẹ̀ láti ẹ lo data tó bá strong tápá flagging ò ní ká. Àwọn kan ni wọ́n gbé kinní yẹn jáde, wọ́n wá lọ loud voice yẹn. Ọ̀rọ̀ jẹ́jẹ́ ni ẹni tí ó bá ṣèbàjẹ́ èèyàn yóò wá nǹkan tí ó fi support ẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tá à ń sọ pé wọ́n ń sọ̀tì àwọn àfáà, tá a bá gbọ́ ntẹ́lómìn sọ lábẹ́lé nípa àwọn àfáà, nípa àwọn pásítọ̀, àfẹ́ lè yọ̀bọ̀n.
Allah.
Mo fi Ọlọ́run búra, kò sí ẹni tí kì í, àfi díẹ̀ nínú èèyàn ni kì í sọ̀rọ̀ bàjẹ́ tó bá wà lábẹ́ ilé ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tàbí ìyàwó ẹ̀. Tẹ́lómi bá mọ tí wọ́n fi sọ orúkọ òun lórí fóònù ẹni tó pè lólólùfẹ́, yóò sì dákú. Mo ti rẹ́ nìkan rí, ìyàwó tó fẹ́ fẹ́, tó ti gbọ́kànlé pé ìyàwó leléyìí, ó ti wá ìyàwó jáde lọ fi fóònù lẹ̀, ó wá ń pè pé kó wá, ó wá rí i pé fóònù ń bẹ lọ́dọ̀ òun. Nígbà tí ó worí fóònù ẹ̀, ní tó fi store nọ́mbà rẹ̀ ní quick money ATM.
Mélòó ló fẹ́ control lórí láti?